Ọba Adéoyè ọmọ Àṣàkẹ́, Adéoyè ọmọ Àṣàkẹ́, ìwọ ló níwọ̀n ìgbórí odó kápodó, mo ti gbórí odó, mo ti podó. Oníwọ̀n ìgbórí ọlọ kápọlọ, èmi ti gbórí ọlọ, mo ti pọlọ. Oníwọ̀n ìgbórí àkìtàn kan pètè ìlú, mo ti gbórí àkìtàn, mo ti pètè ìlú. Mo wá dárúkọ ìwọ ọba Adéoyè lónìí. Ìràwé ò ní dájọ́ lẹ̀ kó sùnà bí mo bá ti pè ọ́ kó jẹ́ mi ní òun tèmi. Adéoyè o.
Ah! Igbó mọ̀ dá kòkó mi lẹ́sẹ̀ o. Ah! Ó dìgbà kan náà. Ah! Ah! Ah!
Tó àwáyé ikú kan ò sí. Njọ́ aláyé ti dáyé ìnirú rẹ̀ ti ṣẹlẹ̀. Ó sì ti wáyé, ó ti wáyé náà nù. Àtèmi àti ẹ̀yin kò séèyàn tí ó ju ayé. Kélédùà ọba wa fi ọ̀run kẹ́ bàbá wa.
Ẹ wò ó, kò sẹ́ni tí ò ní kú, kò sì sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìde. Ẹ̀bẹ̀ tá a mọ̀ belédùà ni kó mọ̀ fi kú tó yáwọ́ pa wá.
Àṣẹ wà.
Gbogbo wa la dágbádá kú.
Adéọlá Àtàdéoyè, báyìí ẹ ti dánmọ òrukàn o. Ṣé wàá rí ẹ sára gírí ni sóyè yín báyìí? Àwa olóyè náà à ní fi yín lẹ̀ bẹ́ẹ̀, á wà pẹ̀lú yín. Elédùà yóò bá mi wà pẹ̀lú yín náà.
Ẹ ṣeun ẹ̀yin olóyè. Ẹni tó ṣojú kò dàbí ẹni tó sẹ́yìn. Ibikíbi tó wù tẹ́yin olóyè bá fẹ́ darí wa sí, èmi àti àbúrò mi Adégoyè a ti ṣetán.
Ọ̀dà àdúpẹ́ lọ́wọ́ tìyín náà. A mọ̀ pé ó tójọ́ méjì mẹ́ta nísìn tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ìdálù ń ṣèlú.
Ẹja lọ jẹ ká, tá bá jẹ ká tó tẹ wá dáwọ́ tẹ́lẹ̀.
Ọ̀tún.
Báyìí ni a ṣe ń ṣe ń lu wa, èèwọ̀ bòmíì ni o. Nínú ìlú wa ń bí yìí, a mọ̀ wípé orí àga wa yìí gbófìfo pẹ́. Nígbà tá a ti ní lànà tẹ́lẹ̀, a kú dúpẹ́ lọ́wọ́ Elédùà. Bàbá wa tó lọ náà, wọ́n láàárọ̀ ńlẹ̀, iná wọn kú òfin eru bojú. À ń wá ẹnìkan láàrin ẹ̀yin ọmọ méjèèjì yìí báyìí níbi tọ́rọ̀ dé dúró yìí, èyí tí ó jókòó sórí ipò bàbá rẹ̀.
Àbẹ́ ẹ̀rọ tún. Èwo lẹ́yìn ẹ̀ ń wá ẹnìkan? Dákun, sáà fàrìndìjọba ni arìndí ó jókòó lórí àpèrè bàbá rẹ̀.
Mọ wí bẹ́ẹ̀, mọ wí bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ tí ò lè jọba, àáfọlọ́gbọ́n tì lẹ́gbẹ̀ẹ́ ni. Àwọn sọ̀rọ̀ bá wọn.
Bí tìlú wa ikọ́ o.
Ẹ dákun, èmi lọ́rọ̀ o. Ẹ dákun, ẹ bá ń bẹ̀ yá lóde, ń fẹ́ yá lóde.
Èwo ni àbùrọ̀ máa ké Adéọlá? A ti mọ̀ wípé bí tiẹ̀ ṣe wáyé nu, kò sì ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Ọyọ́ ti máa lanú ojú rẹ̀ nù. Adé, èèyàn mú ọkàn rẹ̀ gírí ni. Àgbà kan nù o. Ìwọ ni ó wù wá kó o jókòó sórí ìtẹ́ bàbá rẹ o.
Ọ̀dà báwọn. Mọ kí n lẹ́yìn.
Ẹ fara mọ́.
Èyí ń da, èyí ń fọkàn balẹ̀, èyí ń da.
Mo wí re.
Ẹ wí re. Ẹ wí re.
Tọ́ ọmọ darí ìlú yìí ń sọ. Elédùà ó fún ọ ṣe.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ọbọ̀ gbé ẹrù rẹ o. Lágbára Èdùà ò ní dẹni yẹ̀yẹ́ o. Bẹ́ẹ̀ ni ó rí o. Tọ́ kò jù bẹ́ẹ̀ lọ o.
Ojú yìí tutù pọ̀. Ẹ yìí ṣe báyìí láàfin tẹ́lẹ̀. Kí ló dé? Kí ló dé? Ẹ túraká sí mi.
Bẹ́ẹ̀ ni Adélé, ẹ gbọ́, inú wa ò dùn.
Bàbá parọ́ fúnra wa ló kù, nítorí pé Yorùbá ní àìdákẹ́kù àìwòsùn dáràn. Bàbá sọ tí ń bẹ lẹ́nu wa, ó kù díẹ̀ káàtó. Ọwọ́ yín ló sì ti wá, torí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ láti ẹjọ́ yìí, ẹ kàn ń fi gbígbọ́ sáláì gbọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń yíwèé bè bẹ́ẹ̀ là ń yí yín poro. Ẹ lọ bí a ní ẹ lọ.
Adélé, Adélé, ẹ mọ̀ pé àfin ní adúbí àràn fún wa wọn. Ntọ́ bá yẹ kẹ́ ẹ ṣe, òun ni kẹ́ ẹ bá wa ṣe lákòókò. Gbogbo ẹ̀ ṣáà ń tutù, ẹ̀ ṣáà ń ṣe bí ẹni pé ẹ̀gbọ́n tá à ń wí.
Ẹ̀yin ìlú mòye, wọn á lè yó kí n má mọ̀ tí lọ́dọ̀ mi ní àyín nìkan wà. Ibi tẹ́ bá ń lọ gan-an ni ẹ sọ fún mi.
Adélé, ọ̀rọ̀ olówó láyé mọ̀ òun là ń bá yín wí.
Àbí lórí ọ̀rọ̀ ilẹ̀ olówó láyé mọ̀?
Bẹ́ẹ̀ ni Adélé, ẹ ti jánà, ọ̀rọ̀ ọlẹ́hun gangan gan là ń sọ.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé bàbá mi ló sọ pé olówó láyé mọ̀ ló nílẹ̀ kó máa lò lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n lù ẹ̀, wá sì ti gbà nígbà náà. A ní rárá o, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ o. Ìlú nílò lẹ́hùn. Gbogbo wa pawọ́ pọ̀ pé àwa la fẹ́ máa lò torí káwa náà máa mú nǹkan bọ̀nù. Tọ́wọ́ tó ìdásíkò yín tá a ti lérò wípé bákan náà ni ó rí tá a wà ń sọ tẹ́ ẹ̀ dá wa lóhùn.
Ìyún ilẹ̀ bá ti wá sọ.
Náà là ń sọ.
Ṣé bẹ́ẹ̀ ni mo fi dá yín lójú pé ń tẹ́ ẹ bá ti sọ fún mi, ibi tẹ́ ẹ bá ti ní ń tẹ̀, ìní máa tẹ̀.
Bí àwa náà rò pọ̀rọ̀ ó rí bí ó ṣe lọ náà nù, àmọ́ ńgbà tí ẹ sì sọ̀rọ̀ àbí.
Olóyè, ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀, kò sí ní tẹ́ ẹ ní kí n ibi tẹ́ ẹ bá ní kí n tẹ̀ báyìí, ibẹ̀ ni. Ṣé wá rí báyìí o? N ó sọ pé kí àwọn ẹ̀ṣọ́ mi kàn tẹ̀lé yín. Ó ti di àṣẹ látòní lọ. Olówó láyé mọ̀, ìfẹ́ rí lórí ilẹ̀ mọ́.
Ṣé bí mo sọ? Mo ní Adélé dáadáa ládélé wà. Adélé náà kàn máa ń ṣe nígbà pé èèyàn tí a ní wọ́n.
Ẹ̀yin ò mọ̀ pé ìdùnnú tí ní ìdùnnú tèmi.
Ṣé wàá lè yí tẹ́ ẹ ṣe? Ẹ̀yin gan ẹ tọ̀ láńbẹ̀ báyìí.
Ìyálóde, mélòó náà ni gbogbo ilẹ̀ tá à ń sọ yìí? Ẹ̀yin olóyè nù. Láàrin ara yín.
Àwọn apín láàrin ara. Inú yóò wà ní bàjẹ́. Inú yóò ní bàjẹ́.
Àṣẹ.
Ẹ pẹ́ lórí oyè.
Àṣẹ.
Wọ́n pẹ́ lórí oyè.
Àṣẹ.
Wọ́n ní ègún yẹn kì í mọ́dó ègún àgbà. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ nù yín. Ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ wá rí Adélé? Fún yìí tẹ́ ẹ ṣe òun, bẹ́ẹ̀ bá ti ń wẹ̀yìn yín báyìí, ẹ mọ̀ bá wa lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o, a wà lẹ́yìn yín báyìí digbí.
Ẹ wà ní sàṣetì.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣe gbogbo ìgbà ni mo dúpẹ́. Olóyè ọ̀tún, wọn lájàsá lóyún. Àyà máa kó o. Ṣé lóòótọ́ ni?
Ẹ wo ló lẹ
rí rẹ̀ rí. Tí n bá sì rí bóyá gbà mo ti wà léwe tóbi ẹni máa bá ní n ò rò pé mi èèyàn jọ fa tó tó bá rí láyé. Kí mo ṣe fún? Kí mo ṣe fún? Kí mo sì tẹ́lẹ̀ kò sí. Ọmọbìnrin kan ni mo rí lọ́dọ̀ rẹ̀ lásùnbọ̀ àmì. Ìwọ ọmọbìnrin ta lọkọ ẹ ọlájàsá ni ìyá ń jẹ ọ́ tó tó báyìí, kò tiẹ̀ tọ́jú rẹ̀ gbọ́ àní tó fara mọ́ mi kémi òkúkú máa tọ́jú rẹ̀ lọ́mọ bá ní hò ṣé mo jẹ̀bi ni mo bá sì tọ́jú rẹ̀. Bí Àjàsá bá kó àwọn gidi kan kó ẹgbẹ́ rẹ̀ wọ́n tó 11 tàbí jù bẹ́ẹ̀ lọ lọ́ba ni wọ́n máa lù yẹ̀yẹ́ mà kọ́ ọ̀rọ̀ mà kọjá bẹ́ẹ̀ tí wọ́n máa dá mọ́lẹ̀ tí wọ́n fẹsẹ̀ wọ́ mi kì í mà ní Ọlọ́run lọ́mọ làwọn èèyàn mọ́ pọ̀ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Adélé, ọdún dáhùn yìí ó jẹ ìyá láyàyà. Ṣé ẹni tí ọ̀tún ò bá jẹ́ ìyá mi mọ́, èyí tán jẹun náà ń pè níyà.
Adélé ní parọ́ fún yín. Ọ̀tún jẹ pé nìkan yà ni sábẹ̀ ìyànà fi ná kówó tún. Ṣé nígbà mo débẹ̀ ara mi bù máa sọ mo ní kí ló dé? Ó ti di àgbo olóyè náà báyìí kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí lójú yọ. Ọpẹ́lọpẹ́ àjẹ́ ara. Bàbá ọba ti gba ìkúrú jẹ lọ́wọ́ bọ́ra. Nígbà tá a débẹ̀ bá a ṣe ń pe àyájọ́ là ń fa oró rẹ̀ jáde là ń kò rí wọ́ wọn kójú wọn tó wálẹ̀ báyìí. Kí ni kìí mọ̀ sí kékeré ọmọkùnrin olówó pa wọn. Tábà Lásán ni wọ́n ti kú.
Ṣé Àjàsá ò mọ̀ pé olóyè ọ̀tún olóyè ìlú ni?
Kí ló kan bá àwọn ọmọ òun, àwọn kí ló kà wọ́n?
Ẹ ní dààmú, mo wí bẹ́ẹ̀ o, mo ní èmi olóyè mà ní mi. Ó ní kí ni ń jóyè, kí ni ń jóyè? Oyè mi tóun ọba ń gbé gédégbé báyìí, tóun ó gbé kalẹ̀, tóun ó wà á.
Ó tiẹ̀ ti gbé, ó ti gbé.
Àjàsá sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀ o.
Kò burú. Ohun tí wàá jẹ́ ká díẹ̀ su tí ìjì ó tọ̀ ń fi yí Àjàsá. Àṣẹ àti agbára tí ó wà lọ́wọ́ mi ń fi yé. Èyí ní kí àwọn ẹ̀ṣọ́ mi kí wọ́n lọ mú Àjàsá. Yóò lo ìsẹ̀mí ẹ̀ nínú túbú. Olóyè ọ̀tún. Olóyè ọ̀tún. Ọlásùnbọ̀ àbí kí n lẹ pè é? Ọlásùnbọ̀ náà ni tí wọ́n ti torí ẹ̀ fìyà jẹ yín. Mo fi ìdájọ́ ẹ̀ sí ọwọ́ ẹ̀yin olóyè. Ẹ ṣe bó ṣe wù yín. Ẹ fìyà jẹ bó ṣe wù yín.
Ẹ wo Adélé, ọgbà tí mò ń dájọ́ òdodo nìyí, bó ti yẹ kó rí bẹ́ẹ̀ náà yẹ kó rí.
Ṣé ẹ̀yin ò mọ̀ ni pé ẹnikẹ́ni tó bá nàka àbùkù tàbí ka yẹ̀yẹ́ ìka ẹ̀sìn sí ẹ̀yin olóyè, èmi Adélé lórí fìn. Àjàsá ó gbà.
Ẹ wo, adarí dáadáa nìyí, ìdájọ́ òdodo sì ń bẹ lẹ́nu yín, mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ rí eléyìí tẹ́ ẹ ṣe yìí, ìyẹn ó jẹ́ kí àwọn kọ̀lọ̀rọ̀ sí yòókù ọ̀tọ̀wọ́ wọn bá sọ. Bí kan nù wọn bá fẹ́ lérò kó wọn ó sì rúwà wù, tó bá ti rí tó ṣẹlẹ̀ sájàsá, yóò fi kọ́gbọ́n, yóò tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ. Ẹ wo, ẹ wo Adélé, mo gbé fún yín.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọkẹ́.
Mọ́tò dákún tó ti ń sọ lóye, jókòó báyìí náà.
Adégbòyè.
Àní ojókòó, mọ́tò dákún tí ń ṣe bàbá.
Jókòó.
Àti ẹ̀wà mẹ́rin àṣẹ báyìí.
Ẹdú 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 ǹjẹ́ ṣe ń tẹ̀sí tẹ́ ẹ̀ bá ṣe ń tẹ̀sí lásìkò, èmi ò gbébọn jáde tí mo pa gbogbo ilé yọ kọ̀ọ̀kan.
Ìbọn bí bò ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé.
Ẹ̀yin olóyè, ẹ sọ pé lọ́rọ̀ ọba mi sọ la ṣe pèpàdé.
Bẹ́ẹ̀ ni Adélé, àwa aláfẹ́ bá yín sọ̀rọ̀. Ìyálọ́jà ló gbé nǹkan sí a létí. Ọ̀rọ̀ ńlá sì ni, ọ̀rọ̀ tí ó ṣe àǹfààní fún ìjókòó yìí ni. Wọ́n wò pé ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n kí kọ́kọ́ bá wa na ọ̀rọ̀ náà ń bẹ̀ níwájú yín.
Gbà ó sọ fáwa náà tá a yiri rẹ̀ wò, àwa wò wípé ẹnìkan ìjáwádìí àti pé ẹnu oníkàn là ti gbọ́ pọ̀n, kó fẹnu ara rẹ̀ kó lè ṣàlàyé òun ju àwa wọ́n ní tó fẹ́ sọ fún lọ.
Ìyálọ́jà.
Ẹ ṣeun ẹ̀yin olóyè, Adélé ẹ pẹ́ fún wa. Gẹ́gẹ́ bí ìyálọ́jà tí mo jẹ́ fún ìlú wa yìí, mo wá rò ó, mo dá alábàá ní o, àbá ní o, wípé àwọn ọlọ́jà tí ń ṣe olórí lé lórí, kí n káwọn mẹ̀wàá mi wọjà, ká máa réjà, ká máa gbowó níbùsọ̀ kọ̀ọ̀kan. Owó náà yóò sì ṣàǹfààní fún wa nílùú, yóò tún ṣàǹfààní fẹ́yìn náà Adélé. Mo rò ó ní àbá ní o, àbá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, a máa rówó ṣètò ìlú àbí.
Owó sọ̀bọ̀ bá ti sọ kalẹ̀ báyìí máa mọ owó àná.
Irú àwọn owó ńlá sì máa kó jọ, a fẹ́ ṣayẹyẹ ni, a fẹ́ ṣe nǹkan nílùú ni, a máa rí lò, a fẹ́ ṣe àwọn nǹkan mèremère.
Ẹ̀yin olóyè.
Adélé.
Ṣé ohun tẹ́ ẹ fẹ́ nù?
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ti kọ. Ẹ mọ rẹjà, ẹ mọ jẹjà, kẹ́ ẹ mọ yọtọ̀ mi. Ẹ̀yin lẹ lọ́jà.
Tó àwa la ní ọjà, ọjà ò ní jẹ́ alágbára.
Àṣẹ.
Inú tèmi asámàdùn gbẹ bá bá wa sọ̀rọ̀, ẹ sì gbé fúfú yẹ báyìí. Ẹ ṣeun wa dúpẹ́ wò.
Elédùà kan mọ̀ọ́mọ̀ fún aládélé ni, ó kàn mọ̀ọ́mọ̀ yàn fún wa ni, kì í ṣe kí bóyá wà wá lọ́dà dúpẹ́.
Adélé wa, ó pẹ́ lórí oyè.
Àṣẹ pípẹ́ nìkan kọ́ o, nínú èrò tèmi, èmi tiẹ̀ wò wípé kí wọ́n kúkú dọba àbí.
Ọ̀rọ̀ òjókòó mi nìyún, a máa sọ yín ní.
Ẹ máa fọkàn sí.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, Wọ́n mọ̀ rí yín. Ẹ kú ọdún. Mo mọ̀ rí yín láàfin. Ṣé ò sí?
À ń kí à ń sà ẹni ẹ̀mẹ́ni tó kú. Ìwà tẹ́ ń hù láàrin ìlú àti ìwà táwọn olóyè ń hù kò tẹ́ wa lọ́rùn o. Kẹ́ ẹ̀ máa fipá gba ìyàwó wa, ẹ̀ tún fipá gba ilẹ̀ wa. Àbí kílẹ̀ ni mo wí?
Bẹ́ẹ̀ni. Ṣé lóòótọ́?
Ẹ wo, pábábá rẹ̀ ni wípé ìdájọ́ bẹ́ríbẹ́rí tẹ̀ ń lò gẹ́gẹ́ bí adelé kò tẹ́ wa lọ́rùn, ẹ tọ́ ọmọ rẹ̀ bọ́ sọ.
Bí bẹ́ẹ̀ kọ́, àwa ọ̀dọ́ ìlú á bínú o, ìbínú ọ̀dọ́ sì rèé kò ní dáa.
Ẹ dákun, ẹ dúró. Kẹ́kùn dúró, kérin dúró, káyán dúró, kí gbogbo wọn wá mú jó kan bẹ̀rẹ̀. Ẹ rí pé jó di jó gbogbo ìlú nù. Ká wá gbàlù, ká máa jó, ká máa jó pọ̀pọ̀ríge pọ̀pọ̀ríge pọ̀pọ̀ríge.
Àkànjí àbí kí ni wọ́n ń porúkọ ẹ̀?
Àkànjí náà ni.
Ṣé ọ̀mẹ́ni tó ń bá wí ni? Erin ń kọjá lọ lóko, àgbẹ̀ ń tàkà. Ṣé ìran bàbá àgbẹ̀ kan fọkọ́ pé erin rí ni? Tí ì bá ṣe pé mo ro tàwọn tó bí, tí ì bá ṣe pé mo ro tàwọn tó bí, ìbá ní kó lọ bẹ́rí yín sóògùn ni. Ẹ wá gbọ́ bí mo ṣe ń wo gbogbo yín yìí ní wéré, ẹ jáde kúrò láàfin mi. Etí ń dùn yín. Mo ní ẹ jáde kúrò láàfin mi. Ẹ ṣe ìjà.
Kò burú.
Ẹ ṣe dúró, ẹ ṣe dúró kọ bẹ́rí yín dànù lójú òkun. Bàbá mi, bàbá mi, kí ni mo ṣe? Ẹ má lù mí mọ́, ó ń dùn mí. Bínú sí mi.
Mi ní dáwọ́ bí mo ṣe ń lù ọ́ dúró. Ó dìgbò bá tají.
Bàbá mi, bàbá mi, ẹ ṣe.
Ẹ̀gbọ́n mi mọ̀, èmi ẹ̀gbọ́n mi ṣe fún yín tẹ́ ń lù. Ẹ̀gbọ́n mi ò ṣe kankan yìí mú, ẹ dákun.
Adéoyè. Ìwọ àtàdéọlá, ohun mọ̀ pé kéwì. Ṣé ẹ ti gbàgbé ni? Iná a máa jógi títì tewétewé. Bẹ́ẹ̀ odò a sì máa gbẹ́ni tó máa wẹ̀ lọ. Adéọlá, tají mọ́ sùn, oorun tó sùn ti tó, ó ti tó.
Bàbá mi, ẹ ṣàánú mi.
Òfun lọ́tún ọ̀kànràn lósì, òfun kan lọ̀kànràn kan díwáfẹ́lẹ́ sì rí àkókò nínú arákàkà aláìlèdìde ẹbọ wọn ni ó ṣe. Ǹjẹ́ ẹlẹ́sìrí àkókò gbéra ńlẹ̀ ọ̀dìde, ohun tó dé bá ní lójijì ní dẹ́rù pani. Díwáfẹ́lẹ́ sì rí àkókò tí ń sàn dùdùbúlẹ̀ nínú arákàkà aláìlèdìde. Ẹlẹ́sìrí àkókò gbéra ńlẹ̀ ọ̀dìde, ewé ọ̀pẹ ni ó fi gbéra kó dìde o, ẹbọ kàlẹ̀ kó dìde. Òfun kan lọkàn kan bá yọ̀ bá burú fún mi rí, àyè mọ iye ìwé ń jíjá dá Ọ̀rúnmìlà. Wọ́n ní kí bàbá orúkọ tó bá burú fáwọn ọmọ rẹ̀ níbẹ̀rẹ̀ kó lè bá a máa dún fún wa nígbẹ̀yìn. Bàbá gbẹ́bọn bẹ òrùbọ jẹ́ta ni ọmọ gbádùn ní ọgbẹ̀yìn ewúro. Òfun kan òkú tí ń kú ṣáájú kókò tó kú, àrùwẹ́ tí ń sì ṣáájú kárùwẹ̀ ò tó tẹ̀ mọ̀fún mọ̀fún mìrìngìnì tí bàbá lágbá àbùkù pákí oró bá a lẹ́lẹ́ bá lẹ́ o, alágbà àbùkù pákí oró. Adélé àlátẹ́lá kì í ṣàlá, bàbá yín wá bá yín lójú rẹ̀ ni.
Wípé bàbá mi wá sí mi gbẹ́rẹ́ pàkọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó ní ká ẹ jí gìrì ká ẹ má sùn, pé ká ẹ jí gìrì sí tí ọ̀bá yẹ ká ẹ sùn sí. Bàbá yín sọ fún yín wípé tọ́ ní tọ́ bá yẹ ká fàárọ̀ sí ká má jẹ́ ọ̀dọ́sán, pé báyìí o, àsìkò ti tó. Àwọn yìí àwọn ọ̀bẹ nìkan gbé abánigbé mọ́ gbọ́dẹ̀dẹ̀ ni. Àwa yín lájọ jẹ, àwa yín lájọ mu, àwa yín lájọ mu lẹ́ni wàrẹ̀wàrẹ̀ fẹ́. Àwọn fẹ́rẹ́ ló bojú egúngún là ríra wa mọ́. Àwọn fẹ́rẹ́ tọ́jẹ́ jàgáhùn ẹ̀ bá rí bàbá yín báyìí lójúkorojú, àmọ́ àwọn fẹ́rẹ́ ti bojú egúngún. Ìlọ ni bàbá wa kì í tí bàbá yín fẹ́ kẹ́ ẹ ṣe ní fi yé yín lójú oorun yìí o. Bá a bá ti wá tẹ̀lé ọ̀nà àbáyọ ti wá.
Ọ̀kadà iyán dà. Àsìkò ti tán.
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé.
Inú mi dùn, bó bá ti wá ya eégún, ó ti yọ lọ rẹ̀.
Àsìkò ti tẹ́ ẹ bá gbọ́ kàrá.
Tọ́ mo mú túgbadé, mo dọlọ́ba, mo mú túgbàlẹ̀kẹ̀, mo dàgbà ìjòyè. Èrò òkun, èrò ọ̀sà, ẹ bá ń rú yín lárúṣẹ. Èrò òkun, èrò ọ̀sà, ẹ bá ń rú yín lárúṣẹ. Èrò òkun, èrò ọ̀sà, ẹ bá ń rú yín lárúṣẹ. Kẹ́bọ fín, kẹ́bọ gbà, kẹ́bọ dálè dé ọ̀run.
Adélé, mo bá ọmọ mi lórí ìṣó láàrin ẹ̀dẹ̀. Ẹ dákun, sẹ́yìn lẹ wà ń díẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi mo ṣe. Àì lọ́ba ká lójó.
Adélé, ẹ padà. Ọ̀rọ̀ kẹsàn, ọ̀rọ̀ kẹsàn, rárá o. Lọ́mọ Olúkòsì, ẹ wò ó, awọ ẹkùn ni òwe, ẹnìkan ìtẹ́ ẹ̀sùn o, ẹnìkan ìtẹ́ ẹ̀sùn o, ẹ padà o.
Ṣé ẹ ti gbàgbé pé àwa yìí ni lólùmọ tó mọ sìgìdì adelé yìí? Àwa tá a sì mọ yìí, a lè gbé yín lọ odò, ká gbé yín sínú omi kẹjọ.
Ẹ fi ilẹ̀ ẹ̀, ó fẹ́ ṣẹ̀sìn àwọ̀rò ni, yóò sì ṣe àyín lẹ́nu kó tó kúrò.
Ẹ̀ṣọ́ ìdá.
Ẹ Adélé, ìpátá a bá pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Ọmọ yìí tá à ń sọ yìí, ọmọ yín náà ni.
Èmi ò bímọ ọ̀ràn, ìwọ ló lọ ọmọ ọ̀ràn, ìwọ náà sì ni wọ́n pọ̀n. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ gbà mí o, èmi mò ń wò yìí. Obìnrin mi kékeré kọ́ yìí ni. Kí ló fà á? Ipò wo ló wà yìí? Kí ló bá débẹ̀?
Olóyè ọ̀tún. Ọlásùnbọ̀, obìnrin tán fi ń ṣépè fóbìnrin ni. Kò yẹ lẹ́nu tó yẹ kó máa bá mi gbé inú ìlú yìí. Ní báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, kó fi ìlú lẹ̀ fún mi. Torí pé ooru ẹ̀ mú mi.
Obìnrin ọ̀tún.
Wàhálà máa ń bọ̀.
Bí gbogbo yín mọ̀ pé Àjàṣà lọkọ Ọlásùnbọ̀.
Nígbà kan.
Níjọ́un. Wo Àjàṣà, látàkókò yìí lọ, máa lọ gbégbé ayé rọrùn. Ó ti gbòmìnira. Ẹ wá tún gbọ́. Olówó láyé mọ̀, ilẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀, ó ti di tiẹ̀ pátápátá látòní lọ. Ìsì tó gbúdọ̀ gbọ́ pé ẹ lọ yọ́ lẹ́nu mọ́. Àṣẹ dẹ̀ ti gùn.
Ṣé ò ní jẹ ká ni? Ń jẹ ká o.
Rìndìn.
Ẹ kábíyèsí, gbogbo ń tẹ́ ẹ wí là gbọ́. Ẹ dákun, bó lẹ ṣe sọ̀rọ̀ ọmọ mi? Ọmọ mi, ẹ bá ń fojú àánú wò ó. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Ẹni bá bímọ ọ̀ràn ní pọ̀n. Sọ̀rọ̀ ọmọ ẹ tí mo ní ọ́n dè mọ́lẹ̀ òun, wọn ò bẹ̀rí ẹ̀ sógun. Bẹ́ẹ̀ni, ẹni tó bá ti bí idà pààyàn, dandan ni ká ti bí idà pa á.
Adélé, má ṣe báwọn. Kí ló dé?
Ẹ gbọ́ Adélé, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ohun, èmi ọ̀bá wípé kẹ́ ẹ fi padà síbi tẹ́ ẹ ti mú. Ayé ló ní kẹ́ ẹ yí ọ̀rọ̀ padà o, ẹ yí padà kíákíá. Béèyàn bá mú ọ̀pọ̀lọ́ tí ọba jọ kọ̀ǹkọ̀, ṣé béèyàn máa fi ilẹ̀ ni? Èyí tẹ́ ẹ sọ nípa ọ̀rọ̀ ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ pa òǹdà lórí rẹ̀ o, ẹ wí mi o, ẹ wí mi o, ẹ wí mi o, ẹ wí mi o.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, kò yí ọ. Ayé ìgbà kan ni ká máa fi nǹkan bánu bá ń sọ̀rọ̀, ká máa lò gbádìí, ká máa lò ń dè, ká máa lò àfọ̀ṣẹ. Ṣé ẹ̀yin ò mọ̀ pé gbogbo oúnjẹ, àfọ̀ṣẹ, ìgbádìí tó wà lára yín ó ti domi òfúùtù fẹ́ẹ̀ tẹ̀? Ẹ jẹ́ ń sọ fún yín ní báyìí, gbogbo ìlẹ̀kẹ̀ ọrùn yín màá bá ń kó lẹ̀, mo ti rọ̀ yín lóyè látòní lọ.
Ẹ má Mo ń jẹ́ kábíyèsí, ẹ má jiyàn.
Awo. Ẹ bá ń gbalẹ̀kẹ̀ ọrùn wọn.
Lóye ilé bàbá.
Àtòǹdè àtìgbádìí wọn, ẹ bá ń túlẹ̀.
Sátàwá obìnrin náà.
Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ lóye, ẹ dákun, ẹ má pọ̀ mọ́ mi kábíyèsí.
Olóyè òsì.
Ẹni àwọn pọ̀
Ẹ má ń bọ̀.
À ń fi nǹkan à ń sàn nǹkan má gbàdí.
Wò ó, ààyè sì wà fún ọ lọ dágbére kẹyìn fọmọ ẹ.
Ẹ bọ̀ tọwọ́.
Ẹ àti rójú jà làṣà.
Tọba ní ọ̀sẹ̀.
Ẹ sá máa wòran.
Àbí èsì ó gbogbo ẹ̀ ní wọ́n gbà.
Ẹni àmọ́ wòran wọn ti gbalẹ̀kẹ̀ lọ́rùn wa. Ẹni àmọ́ wòran wọn láwọn ọ̀pọ̀ mọ́ mi. Ìran kílẹ̀ ní àmọ́ wò. Àmọ́ wòran kọ́.
Wọn ò tó bẹ́ẹ̀.
Ká pa wò.
Ẹ tó bẹ́ẹ̀.
Ẹ dákẹ́ ẹnu yín. Mo ní ẹ dákẹ́ ẹnu yín.
Kábíyèsí
sọ̀rọ̀.
Olóyè, kábíyèsí sọ̀rọ̀.
Olóyè ọ̀tún. Mo sì tún polóyè.
Àwọn ẹ̀ṣọ́ tó lé ń bẹ láàfin.
Jọ pé wọ́n á ti gbalẹ̀ kí oyè lọ́rùn rẹ̀. Ọ̀tún, ṣé etí ẹ̀ dì ní? Bẹ́ẹ̀ ni, ẹ̀wẹ̀ jẹ́ ń sọ fún yín. Kòtò tẹ́ ẹ gbẹ́ sílẹ̀ fẹ́rìn mi lọ́jọ́ sí. Erin tèmi ó mojú òkùnkùn gbábẹ́ lọ.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ṣé bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀fẹ́ nu?
Bá a ṣe fẹ́ nu o.
Tó bá jẹ́ pé bẹ́yìn ìlú mo yẹ ṣe fẹ́ nu, mo fàṣẹ sí ẹ ló lé ọba lọ bó ṣe wù yín.
Kábíyèsí o, kẹpẹ kẹgbó kẹtọ o, kẹfọ pawú kẹfèrègì jóbi. Ẹ ṣe bẹ̀bẹ̀ kẹgbó kẹtọ kẹfọ pawú kẹfèrègì jóbi bàbá. Ẹ ṣeun, adúpẹ́ o. Ebi là níyọ̀ fún. Àbí kí láǹfààní wípé àwa náà wá jó lóyè láàrin ìlú, àbí ká mọ̀ lè nọ́ọ̀sì tó wù á nígbà tó wù á. Bẹ́ẹ̀ sì wá sọ ní ìsìn tẹ́ ní a lè jẹjà bó ṣe wù á. Gbogbo rẹ̀ ti ń jọra wọn bọ̀. Ẹni ká rí jà lórí àwọn ọlọ́jà.
Ẹ rí bó ṣe wù yín.
Ká gbowó lọ́wọ́ wọn.
Mo fàṣẹ sí.
Ká wo oko tó bá wù wá wípé oko eléyìí àwa lọ́tọ́ sí.
Ẹ wò ó.
Ẹ mọ̀ ṣeun. A tún lè wò wípé ta ló ní ọmọbìnrin tí ń lọ yìí? Ẹnìkan náà ló sì lélẹ́yìí. Ìrọ̀ ẹ bá wa mú àwa lọ yìí á ní. Ìyálòdì sọ́ọ̀gbọ̀n kan ọlọ́kọ ni.
Ẹ lè gba tó wù yín, kódà ẹ lè gbàyàwó, ṣùgbọ́n ẹ sá ti mọ́ gbó lórí tèmi o.
Bàbá wa, kí ló dé ń bọ ẹrú náà lọ yìí?
Kábíyèsí.
Alóde.
Àsán báyìí ló dùn tó.
Ó dùn.
Àmọ́ bó ṣe ń lọ bẹ́ẹ̀ ni kẹ́ẹ̀jì ó ṣe máa lọ o.
Ó di dáadáa.
Bí ó ṣe máa rí lọ rèé.
Ó di dáadáa.
Yóò máa lọ bẹ́ẹ̀.
Torí èyí tá a bá wí fọ́gbọ́ lọ́gbọ́ gbọ́ o.
Ó di dandan kọ́ gbọ́ gbọ́.
Àbí?
Ó di dandan.
Ní tá a wí fọ́gbà lọ́gbà gbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àbá tí alágẹmọ bá dá.
Òṣòkè gbà ní.
Àbí kábíyèsí o, kábíyèsí o.
Kò jẹ́bi tí ọ̀rọ̀ dé dúró yìí. Irú wa ní ìsìn, a lọ bá àwọn olóyè ẹgbẹ́ wa yòókù. A sọ fún wa wípé ọ̀rọ̀ tí a bá bàbá sọ o, bàbá ò gbọ́dọ̀ yẹ́hùn ní orí rẹ̀ padà.
Mo ti tọ́ sí yín lẹ́nu. Àmọ́ ṣé ń bí abádé yìí kò sí jà mọ́?
Ìjàbọ̀ o, àbá yíjà tẹ́lẹ̀ ẹ̀hónú là fi hàn kábíyèsí o. Àbá yíjà o, àbá yíjà.
Àjọ ọmọ ọjọ́ kò ṣèpàdé ìlú ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Torí wọ́n ní àjọrò ní jẹ́jẹ̀rò.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ jẹ́ àjọ sí kí gbogbo ò lè jọra wọn.
Lóòótọ́ ni.
Lẹ́ẹ̀kan sí gbogbo nǹkan ẹ bá fẹ́, wọ́n máa ṣe fún un.
Nígbà ìjérò bá ti jẹ́ àjọrò, ìlérò ni wọ́n jókòó sí jọ́ náà.
Ọtún
Ìní wọ́n fi pè nílé ẹ tá a ti rò ó lélẹ́yìí. Bàbá àjọ máa rò ó ni pé tá a fẹ́ kẹ́yìn náà sì máa gbà sí alẹ́ nu. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ pẹ̀lú ewé àpẹ́. Ẹ sùn bí ewé ọ̀sìngín. Ọ̀rọ̀ yóò sì ní dàrú. Àwọn alálẹ̀ ó tì yín lẹ́yìn. Ẹ padà òkè. Tẹ́ ẹ bá ìkànlẹ̀ pẹ́rẹ́, iná ó dáhùn lára yín. Ẹ̀yin kíní burúkú wọn wọ̀n. Àtẹ̀yìn láìda tí ń gbénú ọmọ èèyàn tá fi ń pọmọ èèyàn láláìda. Ẹ̀yin ẹ̀ ń fàfọ̀sẹ́ bẹ́ mi sọ̀rọ̀. Ẹ̀ ń lògbàdì, ẹ̀ ń lo lè wá bá mi láàfin. Bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀ ń wà ní ẹ lọ sí ní tó bá wù yín. Mo wá ń pàṣẹ ń kùmọ̀ lórí àwọn aráàlú mi. Àṣírí yín ti tú o. Ẹ̀yin rí Lúkòsì àti Ìyálọ́jà láàfin, gbàgede mo ti dá wọn padà. Wọn ò mọ̀ pé mi ń wo àwọn bọ́n ṣe ń látọ̀lá ni wọ́n ń Sunday mọ́ bàdí. Bí èbá ṣe ti awópọ́nlé Tó tú àṣírí yín sí ń lọ.
Kábíyèsí, kí ìlú ó lè.
Tó o bá sọ délẹ̀, kí ló lè tòrò àbí kí ló fẹ́ wí? Àbí torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ, ẹ̀dùn gbò pé tẹ̀kẹ́ ọmọ ẹranko tèmi ò bá bàjẹ́, ìkòkò ọbẹ̀ ọlọ́dẹ tí yín ò lè kún, ó ti wá dópin o. Ẹ wá wò mí wò, mo fẹ́ léyìí fà yín létí. Nígbà ẹ bá tún sẹ́sọ irú ẹ̀ sọ̀rọ̀, ẹ wò gbòòrò ó gbè yín. Látàsìkò yìí lọ, ẹ sọ fáwọn èèyàn yín tó kù, bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láàfin mi, ẹ máa wá mímọ́, kẹ́ ẹ wá pẹ̀lú inú mímọ́. Torí tí n bá ní gbégbèsè lórí yín, ẹ kàn foyè ìdílé yín pìtàn ni. Ẹ̀yin kan rádaràda ẹ̀. Ẹ parẹ́ bí so. Mo ní ẹ parẹ́ kò láàfin. Wọn ò rí wọn. Yẹ ní bí adé orí àbá. Ẹ̀yin kan rádaràda ẹ̀. Abẹ́ wa máa wò ni. Bí ìbá ṣe tawó pọ́n lé. Tó tọ́ mi sọ́nà tó jẹ́ láti rí àwọn kíní burúkú yìí, wọn ò bá wá tùlù mọ́ lórí. Tí wọn náà bá fẹ́ ṣerú ẹ̀ńjọ́ mi, bá sì rí rèé ó ṣe túmọ̀.
Kábíyèsí. Ìgbà tẹ́ ẹ mọ gbogbo àwọn àṣírí wọ̀nyí, kí wá ní ohun tó ń dá wa dúró láti fi tú wọn láṣìírí sáyé?
Àrẹ̀mọ Adéoyè.
Kábíyèsí.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, ó yẹ ń gbégbèsè àti tú àṣírí wọn fáyé. Àmọ́ ìkọ̀ọ̀kan wọn ni aṣojú ìdílé wọn. Ìdínú tí mi wò pé kí n máa gbìyànjú àti máa bá wọn rìn díẹ̀díẹ̀ bóyá wọn á jẹ́ yí padà.
Àmọ́ kábíyèsí, ṣọ́ọ̀tì wá yí padà báyìí?
Adéọlá ọmọ mi.
Kábíyèsí.
Kàkà kí ewé àgbọn wọn ó dẹ̀, ó ń pele sí ni. Kẹ́ ẹ mọ̀ wo, wọn bá mi fínra. Àmọ́ ó pẹ́ kí n tó mọ̀. Ìgbà tí ìyá yín tí solórí mi papòdà, olórí Àbíkẹ́, aya rere lọ́ọ̀dẹ ọkọ. Mo jáde, mo ṣèwádìí ikú rẹ̀ náà tó jẹ́ ó yé mi pé àwọn olóyè yìí ni wọ́n ń bẹ́ǹdì ikú aya mi. Látàrí pé wọ́n ṣe bọ́ọ̀n nígbà mí mọ̀ràn tí n fi já wọn dàlú èrú. Nígbà ọ̀rọ̀ wá rí bá òun, kí ló tún kù tí mo fẹ́ ṣe? Ṣùgbọ́n kàkà kí wọ́n jáwọ́, èrè kí n fi ayé lẹ̀ náà ni wọ́n ń sá.
Ṣùgbọ́n kábíyèsí, ìgbà tẹ wá mọ gbogbo ilé ìtẹ̀mọ̀ páwọn náà tún pa ìyá wa, kí wá ní tí dá wa ẹjá kógun jà wọ́n bí.
Àrẹ̀mọ Adéoyè.
Kábíyèsí.
Òkèwè, ọmọdé ń ṣe ọ́. Ṣé ẹ̀yin ò mọ̀ pé gbàgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé bá gun igi ìrókò kò lè rí?
Àmọ́ bí ti báwo, kábíyèsí?
Adéọlá, ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn ọ̀rọ̀, àmọ́ ẹ̀yin méjèèjì ẹ ṣera yín lọ́kàn. Ṣé o wá rí wa Adéoyè, Elédùà ò ní tún ọ dá. Àmọ́ látàsìkò yìí lọ, ó túnra rẹ dá. Ó máa ṣe bí arìndìn, ojú ò lè kúrò lára rẹ. Torí a lè pé yóò yá ń bù ú, kó padà já lóòró. Ẹ wá gbọ́ mi, ẹ̀yin méjèèjì, ẹ má fi ọ̀dọ̀ Awópọ́nlé lẹ̀ o. Awópọ́nlé tí sáwó olúwa. Ẹ wò bí mo ṣe ń bá yín sọ yìí, ọwọ́ àlàáfíà ni ẹ fi sí, ẹ má fi jẹun torí kòkòkò làrán fà létí. Adéọlá, Adéoyè, ẹ ní sílẹ̀ tẹ o. Ibi táwa ò lè dé tá a ti ń rò pa ní dé, Elédùà ó gbé yín débẹ̀. Ẹ ní síléyà, ẹ dépò bàbá yín. Ipò ọlá ò ní sí lọ́nà ìdílé wa.
Àṣẹ, àṣẹ.
Lọ́lá àwọn alálẹ̀ tó tẹ̀lé ìlú. Bẹ́ẹ̀ ni ó rí.
Ṣé ti ríra yín?
Àṣọ ológun wá ní ń bọ̀ lọ. Ọ̀yà ẹ jókòó, wọ́n ní ẹ jókòó, wọ́n ní ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀.
Sórí àpèrè wa.
Tí mo bá gbẹ́gbàdùn fún ọ, Ẹ̀yin olórí burúkú ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ìṣẹ́gbèsẹ́gbọ̀n lédèrèdè gbàjámọ̀ olòsì ń bọ́lọ̀sì rìn olórí burúkú gbogbo ń sọ̀rọ̀ ara wọn ẹ bàlújẹ́ máa lórí ẹ lérí iṣẹ́ àṣírí yín tú ọ̀dà àbáwọn.
Ọ̀sìn wa wo ìkàlẹ̀ sí.
Ẹ jẹ́ kí wọ́n fẹ́ tí wọ́n gbọ́ tó kù.
Ṣé wá rí i pé ẹni tẹ́lẹ́dùwà ò lè mú kò tí ì dà, ò ta fà sókè yìí dó borí. Gbogbo eléyìí tẹ́ ẹ gbénú òkùnkùn ṣe ni ló ti hàn kedere. Ní báyìí, aládé ó gbadé, onírùkẹ̀rẹ̀ agbárùkẹ̀rẹ̀, ọlọ́pàá àṣẹ àgbà ọ̀pá àṣẹ. Aládé ó ti ṣetán tí ó gbapò ẹ̀.
Ẹ̀rọ adélé o, ẹ̀rọ adélé o.
Awo awo sí.
Mo wà lẹ́yìn yín, adélé, mo wà lẹ́yìn yín. Àti rí kẹ̀kẹ́.
Jókòó sórí àpèrè bàbá rẹ̀. Ọ̀pá àṣẹ.
Gba ọ̀pá àṣẹ adélé, gbàrúkẹrẹ.
Ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́. Àbúrò mi.
Kílẹ̀ wo bí? Adélé ẹ̀kú ètò.
Ìwọ ló ní, ìwọ ló tọ́ sí.
Ẹ̀yẹ ẹgbà yìí sọ́rùn.
Awere.
Ọlá lọlá yẹ. Ẹ dákun ẹ̀yin wèrè, kí ló dé kílẹ̀ wò sẹ́ẹ̀ máa ń tó kù? Ẹ kẹ́gbà fún kábíyèsí. Kábíyèsí o. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ fara hàn wọ́n, ẹ fara hàn wọ́n.
Kábíyèsí o.
Tí mo bá gbọ́ hà lẹ́nu rẹ.
Kábíyèsí o.
Bí mo bá gbọ́ hà lẹ́nu rẹ. Ẹ jẹ́ wọ́n bàbá, ẹ jẹ́ wọ́n bàbá, kọ́ máa fetí wọn kọ́. Bí mo bá gbọ́ hà lẹ́nu rẹ. Tí mo bá gbọ́ hà lẹ́nu rẹ. Wọ́n pẹ́ káwọn ẹ̀ṣọ́ náà ọ́. Kí wọ́n bá ọ jẹ́ bí omi.
Awore.
Kábíyèsí, kábíyèsí. Ikọ́ tí a pọ̀ lọ́hùn. Ikọ́ ní pológbò. Ikọ́ ní pológìní. Ò lè bọ́. Ẹ sọ̀rọ̀ sí ẹ létí kí wọ́n gbọ́ kábíyèsí.
Ṣé ẹ rójú ayé bí? Ẹ̀yin tá a fojú jọ, tá a kó lù lé lọ́wọ́, ẹ̀yin náà lẹ́ ń bàlú jẹ́. Àkọ́kọ́ àṣẹ mi rèé.
Kábíyèsí.
Níwọ̀n ìgbà tí mo ti dórí àpèrè bàbá mi, èyí tá mọ̀ ṣe ètò ìlú tẹ́ ẹ̀ ní jẹ́ káwo wá jókòó tì wá ń bẹ̀. Láti òní yìí lọ, awo Àjọmọ̀ ṣètò ìlú yìí.
Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Sípè fún yín. Orí yìí fún o. Kábíyèsí. Orí yìí Kábíyèsí o.
Ọ̀tàn.
Kábíyèsí Ẹ dákẹ́ ariwo.
Mo mọ̀ pé inú gbogbo yín ò lè dùn sí. Inú yín ò lè dùn sí torí ìjẹkújẹ tẹ́ ẹ̀ ń jẹ tẹ́ ẹ sì mọ̀ páwo ò ní gbárù rẹ̀ fún yín. Torí rẹ̀ lẹ́sẹ̀ ní kó mọ̀ bá wa máa jókòó papọ̀ ń bímọ.
Kábíyèsí ẹ ṣeun, ẹ rí ọ̀tá.
Ṣùgbọ́n láti ìsín lọ, bí ó ti rí mo wí hùn.
Àṣẹ.
Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, gbogbo ẹ̀yin kíní burúkú wọ̀nwọ̀nyí. Awo.
Kábíyèsí.
Kan kó wọn lọ́nu túbú.
Ó ṣẹ̀ṣẹ̀ wá dá báyìí, wọ́n ní ká kó yín lọ́nu túbú.
Ẹ̀jẹ̀ lọ wà ń bẹ̀ títí tá fi ronú pa ọmọ oyè míì tó bá yẹ nínú ìdílé wọn.
Kábíyèsí, ètò lẹ́sẹ̀, ètò gidi lẹ́sẹ̀.
Kábíyèsí o.
Ojú yín yóò rí burúkú, yóò rí bàjẹ́.
Ọtún ò gbádùn.
Ara yín ìwọ gẹ́ ń lọ bẹ, ibi tó tún ń lọ, ìwọ náà ń lọ.
Ẹlẹ́ẹ̀kẹta bí rẹ̀, ẹ̀gbọ́n mi.
Kábíyèsí.
Láti òní yìí lọ, àwọn alálẹ̀ ó gbè yín.
Àṣẹ.
Láti ọjọ́ òní yìí lọ, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ṣètò dájọ́ ìlú yìí.
Kábíyèsí.
Gbogbo ń tẹ́ bá sì ti dá lẹ́yìn pé kémi fàṣẹ sí, kò sẹ́ni tí ó tún yẹ yín lọ́wọ́ ẹ̀ wò.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Tí a sá ti gbó.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ rójú ayé àbẹ́ rí. Kíkọ́ ọmọ pẹ̀lú ti dání lóró. Ẹ pé kó múra sóró rere rẹ̀ kọ́ máa dá. Sọ ìyá wèrè. Kíkọ́ ọmọ pààyàn tí bá wúyàn ní wà tìkà kó múra sí wákà rẹ̀ sùn ọ̀sán. Èmi mọ̀ pé borí kan bá tàrìrà tàrìrà torí kan téyì téyì torí ọ̀n bá gbé ní nílẹ̀ bàbá kú orí ẹ̀sìn ní gbé ní. Ẹ wù bẹ́ẹ̀ ṣe balẹ̀ ayé jẹ́. Ẹ wàá mọ̀ òdòrò ayé òtó tọ̀run ìkánú ẹ̀sìn òtó téèyàn. Ayé ń gẹ̀ẹ́sì ní gẹ̀ẹ́sì wọn lẹ́sìn wọn lẹ́sìn ń tàpátá ni wọ́n fi ní gún ní kò tí ò ní mìíràn. Ìka òbílẹ̀ jẹ́ nìyí. Èèyàn tí ń bẹ nídìí ètò kà lọ́wọ́ ọmọ ará ayé lewé tí rọ ewé sì rọmọ yín lọ́wọ́ nínú ìlú tá a kó lè yín lọ́wọ́. Ẹ wá wò ó, Ìtí ojú pálábá rí níjọ́ tí ọwọ́ pálábá ségi, ojú yín ó rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, àwa awo ti wà nù ṣàkóso ìlú o. Gbogbo jẹkújẹ tẹ́ ẹ máa jẹ, ìtẹ̀kùtẹ̀ tẹ́ ẹ máa tẹ̀. Kábíyèsí, a wà ṣèwúyè ìgbadé. Ẹ wo inú túbú lẹ́yìn ọ wà, etí yín ọgbọ́. Ẹ kẹ́ kábíyèsí kí n gbọ́.
Two, one, let's get set. Actors in the mood. And action.
Adélé, mo bá ọmọ mi lórí ìṣòro, ó sì ń dààmú ọmọ mi lójú. Ẹ dákun, sẹ́yìn lẹ wà ń díẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi mo ṣe. Àìlọ́ba ká lójú.
Ẹ padà, Adélé, ẹ padà, ẹ padà, ẹ padà. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ wo, ẹ wo, n tẹ́ ń lọ́ọ́lẹ̀ yìí ó ti ń ga jù. Ẹ má tẹ̀sùn, awo erin ni o, èèyàn má dàrú rẹ̀ wo. Láàrin ara wa.
Ṣé ẹ ti gbàgbé pé àwa yìí ni olùmọ tó mọ sìgìdì yín ni? Bá a sì ṣe mọ yín o, a lè gbé yín lọ́dọ̀ kẹjọ.
Fi ilẹ̀, ó fẹ́ ṣẹ̀sìn àwọ̀rò ni, yóò sì ṣe ẹ̀sìn òní ní àyínlẹ̀ ní.
Adélé.
Ẹ̀ṣọ́ ìjà.
Adélé. Ìpa tá a bá kọ ọmọ ẹ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀ o.
Ajá ọmọ ẹ̀gbẹ̀rì.
Thank you.
And action.
Ẹ̀ṣọ́ ìjà.
Adélé, ìpa tá a bá kọ ọmọ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀.
Ajá tójòjò bá ń kọ ọmọ ọ̀gbẹ̀rì. Ajá tójòjò bá ń kọ.
Ẹ má stress ara.
Pick ups, ẹ jọ̀ọ́. Action.
Ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Ẹ máa bá mi pè kí káàdì wà náà ṣá.
Ó yá, go, go, go. Káàdì wà nílẹ̀.
Action.
Ajá tójòjò bá ń kọ ọmọ ọ̀gbẹ̀rì, wọn á ní kó lọ́jú kó pàtà sẹ́nu. Tó bá jọmọ olówó ni, wọn á ní kó mọ.
Bójòjò bá ń kọ́ ọmọ ọ̀gbẹ̀rì, wọn ò ní bó bá lè kú kó bí òjòjò.
Cut, cut, cut.
Ẹ wo bí Sickness. One, action.
Adélé, ìpa tá a bá kọ ọmọ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ kọ́ máa wo bẹ́ẹ̀. Ọmọ mi ọmọ yín ni.
Ajá, èmi ò bímọ ọ̀ràn, ìwọ ló lọ́mọ ọ̀ràn, ìwọ náà sì ni wọ́n kàn. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, obìnrin tèmi lélẹ́yìí, àbí sọ̀nbọ̀ kí mò ń wò ni? Kí ló wá débi? Kí ló fà á?
Olóyè ọ̀tún.
Olóyè ọ̀tún. Pick it, pick it, action.
Kí ló wá dépò yìí? Kí ló fà á?
Olóyè ọ̀tún.
Mọ̀ ń dáhùn.
Adéwùmí, obìnrin tán fi ń ṣépè fòbìnrin.
Ọlásùnbọ̀ lórúkọ ẹ̀.
And then.
Action.
Ọlásùnbọ̀, obìnrin tán fi ń ṣépè fòbìnrin. Kò yẹ lẹ́nu tó yọ kó máa bá mi gbé inú ìlú yìí. Ní báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, kó fi ìlú lẹ̀ fún mi. Torí pé ooru ẹ̀ mú mi.
Obìnrin ọ̀tún.
Ẹ wá gbà mí, ẹ wá gbà mí, ẹ ń wò mẹ́ràn ni.
Ẹ jẹ́ tí wọ́n sọ fún yín. Àjàṣà, ilẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Olówó láyé mọ̀. No, ẹ tí ì parí ọ̀rọ̀ pẹ̀lẹ́ ni. Ẹ̀ ń wò mìíràn ni. Wò ó, ẹbẹ́ ẹ̀ mọ̀ pọ́kọ Ọlásùnbọ̀ rèé kẹ́ ẹ tó gbà lọ́wọ́ ẹ̀. Ẹ Àjàsá tí sọkọ Ọlásùnbọ̀ mọ̀ gbélé ayé ìdẹ̀ra lọ.
And.
Action.
Ẹ wá gbà, ẹ ń wò mẹ́ràn ni.
Obìnrin ọ̀tún ni.
Àjàṣà, ṣé bí gbogbo yín mọ̀ pé Àjàṣà ọkọ Sùnbọ̀?
Action. Oya, oya, Action.
Traffic.
Okay.
Ìjọ wo Àjàsá, látàkókò yìí lọ, wọn lọ gbégbé ayé rọ ìnira. Ẹ wá túbọ̀ olówó láyé mọ́, ilẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ó ti di tiẹ̀. Ìsìn tó gbúdọ̀ gbọ́ pé ẹ lọ yọ́ lẹ́nu mọ́, àṣẹ dẹ̀ ti kú.
Ẹ Adélé, bò lẹ́ sì sọ̀rọ̀ ọ̀tọ̀ mọ́ mi sí. Ògùn náà kan ṣoṣo mi mọ̀ nù.
Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ jèbù rẹ̀.
Ah, kí ló mú arìndìn?
And then action.
Bó o lẹ́sẹ̀ ṣe tọmọ mi sí òye ṣíṣe kò sáìṣe ọmọ rẹ tó rí tán dè mọ́lẹ̀, mo ní wọn lọ bí ẹ̀ sógun kó o lè fojú rí kẹ́yìn ni wọn ò ṣe tí ì mú lọ. Action.
Adélé, ẹ dákun, bó o lẹ́sìn tọmọ mi sí, ẹjọ́ ẹ mọ́jọ́jú ó tì mí, ògùn náà kan ṣoṣo mi mọ̀ nù.
Ẹni bá bímọ ọ̀hún ni sọ̀rọ̀ ọmọ ẹ tí mo ní ọ́n dè mọ́lẹ̀, wọ́n gbẹ̀rí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni bá ti bí ìdàpá yẹn, dandan ni ká ti bí ìdàpá.
Ẹ má sọ, ẹ gbọ́, ẹ gbọ́, ayíhùn ni ó ní kí ẹ yí ohun ẹnu yẹn padà pẹ̀lú ibi tí ẹ bọ́rọ̀ dé ń báyìí, torí bí èèyàn bá mú kọ́ńkọ̀ àbí ó mú ọ̀pọ̀ lọ́tí ọ̀jọ̀ kọ̀ọ̀kan wọ́n gbé lẹ̀. Èyí tẹ́ ẹ sọ nípa ọ̀rọ̀ ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ pa òǹdà lórí rẹ̀ o. Ẹ wí mi o, ẹ wí mi o, ẹ wí mi o, ẹ wí mi o, ẹ wí mi o.
Olóyè ọ̀tún.
Mọ̀dáhùn.
Kò yí ọ. Ayé ìgbà kan ni ká máa fi nǹkan bánu bá sọ, ká máa lò gbádìí, ká máa lò dé, ká máa lò àfọ̀ṣẹ. Tí àfọ̀ṣẹ ìgbàdí tó wà lára kò fún òtún. Ẹ jẹ́ n sọ fún yín ní báyìí, mo ti rọ̀ yín lóyè látòdì.
Ẹ má jì.
Awo.
Ẹ jẹ́ kábíyèsí, ẹ má jì.
Ẹ bá gbalẹ̀ lóyè ọ̀tún.
Lóye ilé bàbá.
Àtòǹdè àti gbádìí ẹ bá ń túlẹ̀.
Ẹ má fi, ẹ má fà wọ́n, ẹ má fà wọ́n, ẹ má lẹ̀.
Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ lóye, ẹ dákun, ẹ má pọ̀ ọmọ mi.
Olóyè òsì.
Ẹ máa ń bọ̀.
À ń fi nǹkan, à ń sàn nǹkan mọ́gbàdí níwájú ọba aládé. Adé wọ́n sí dèrè yín dànù o.
Ṣé wọ́n Ní sùúrù òjé.
Kọ̀tán ẹ bọ̀ tọwọ́, ẹ bọ̀ tọwọ́ tọba ní ọ̀sẹ̀ àfiyèsí o, gbogbo ẹ̀ nínú ọgbà.
Ẹni àmọ́ wòran wọn ti palẹ̀ kẹ̀ lọ́rùn wa. Ẹni àmọ́ wòran wọn làwọn ọ̀pọ̀ mọ́ mi. Ìrìn kílẹ̀ ní àmọ́ wò. Àmọ́ wòran
Ẹ tó bẹ́ẹ̀, ẹ pa náà, ẹ pọ ọmọ rẹ̀ náà kẹ́ ẹ wá mọ̀ bá.
Kí ìjẹ́ wọn pa náà.
Ẹ ti dẹ̀ ẹ̀yẹ yẹ
Àní ọkọkùnrin balẹ̀ yóò ṣẹ̀sìn ní sẹ́.
Máa wò wọ́n, máa wò wọ́n, jẹ́ kí wọ́n pa ọmọ náà.
Fílẹ̀, yóò ṣẹ̀sìn ni.
Ká pa ọmọ mi náà.
Kò lè pamọ́ rẹ̀.
Àní ẹ farabalẹ̀.
Kó tiẹ̀ pàgò.
Kábíyèsí ń sọ̀rọ̀.
Olóyè ọ̀tún. Ọ̀gbọ́rọ̀ ni.
Ìyálóde. Ìyálóde, lọ sẹ́yìn dé immediately action. Stand by. Pick it up.
Ẹ bá ti tó lóyè ọ̀tún tẹ̀ olóyè kìíní òkè ẹ̀ nílẹ̀kẹ̀ lọ́rùn mọ́ ọ̀tún ṣé tí ẹ di ògbọ́ràn ni.
Still rolling.
Pick up. Action.
Action.
Àbí ok, ẹ jẹ́ àlọ́ láti lọ sọ.
Action.
Jẹ́ wọn pawó wọn ò tó bẹ́ẹ̀.
Ká pawó.
Ẹ tó bẹ́ẹ̀.
Fílẹ̀, ó fẹ́ ṣẹ̀sìn ni.
Mo ní ẹ dákẹ́ ẹnu yín.
Ọmọ ti gbàgbé, kábíyèsí ń sọ̀rọ̀. Olóyè, kábíyèsí ń sọ̀rọ̀.
Olóyè ọ̀tún.
Kábíyèsí ń sọ̀rọ̀. Tọ́ba lọ́sẹ̀.
Mo sì tún polóyè.
Àwọn ìṣọ́ tó lé mbẹ́ náà.
Jọ pé a ti gbalẹ̀ kí oyè lọ́rùn rẹ̀. Ọ̀tún, ṣé etí ẹ̀ dì í? Bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ jẹ́ sọ fún mi. Kòtò tẹ́ ẹ gbẹ́ sílẹ̀ fẹ́rẹ̀ mi lọ́jọ́ sí.
Ìrìn ìgbèmí mojú o ni ò jẹ́ ń bá bẹ̀ lọ.
And action.
Ẹ wò, kòtò tẹ́ ẹ gbẹ́ lẹ̀ fẹ́rẹ̀ mi lọ́jọ́ sí. Erin tèmi ó mojú òkòkò gbábẹ́ lọ.
Thank you. Ẹja gbé ìpínlẹ̀. So a padà.
Rolling and then.
Action.
Adélé, kíní kan ni òye mi o. Mo bá ọmọ mi tán so láàrin ẹ̀dẹ̀. Ẹ dákun, tá tó dánrú ẹ̀ ló ìsọkúsọ mọ́ sọ.
Pick it up and then action.
Adélé, ẹ mo rí kàyéfì kan tí ò yé mi. Mo rọ ọmọ mi lórí so láàrin ẹ̀dẹ̀. Ẹ dákun, sẹ́yìn lẹ wà ń díẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi mo ṣe àìsí ìlọba ká lójú.
Ẹ padà o, n tẹ sọ wọn, ẹ padà, ẹ padà ni. Ẹ wo bó ẹ ṣe mú wọn ti bù kán jẹ ju. Ẹ má sàsùn o, àáwọ erin ni o. Láàrin ara wa.
Àwa ẹni sìgìdì tá a mọ.
Ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ.
Àwa ẹni la mọ sìgìdì adelé. Tó bá sì wù wá, a lè gbé sìgìdì rẹ lódò ká lọ tìbomi.
Ó fẹ́ tẹ́ ni, ó fẹ́ ṣẹ̀sìn àwọ̀rò, ẹjọ́ ó ṣe é.
Ẹ̀ṣọ́ ìdá.
Àbírù kí èwo nù.
Adélé, ipa tá a bá pa ọmọ ọ̀gbẹ̀rì á gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Ọmọ yìí tá à ń sọ yìí, ọmọ yín náà ni.
Ádà, ìwọ lọ bímọ ọ̀ràn, ẹni bá sì bímọ ọ̀ràn nípa. Bẹ́ẹ̀ ni.
Bàbá gbà mí, ẹ dákun, ẹ gbà mí. Tá mò ń wò yìí kì í so bẹ́ẹ̀ mi ni lásán bọ̀. Ẹ dákun, kí ló wá dé irú ipò tó wá yìí?
Lásùnbọ̀ àbí obìnrin tó fi ṣépè fún mi.
Ní tèmi.
Kò sí yẹ lẹ́ni tó yẹ kó máa bá mi gbé nínú ìlú. Ní báyìí yóò fi ìlú lẹ̀ fún.
Obì ọ̀tún.
Àjàsá.
Pick up action.
Ṣé bí gbogbo yín mọ̀ pé Àjàsà ni ọkọ Sùnbọ̀? Àjàsà, ìwọ máa gba fátẹ́gùn àlàáfíà lọ.
Dánsákì o.
Òmìnira rẹ. Ẹ wá wò, olóyè kílẹ̀ gbélé kan.
Ẹ bá wa run ẹ, bá wa run ẹ mà, go fast ma.
Ilẹ̀ tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó ti padà sọ́dọ̀ ẹ̀ látọ̀. Ìyìnsì tó gbúdọ̀ gbọ́ pé ẹ lọ yọ lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ kábíyèsí, gbogbo ń tẹ́ ẹ wí là gbọ́. Ẹ dákun, bó lẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ mi? Ọmọ mi, ẹ bá ń fojú àánú wò ó. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Ọmọ ẹ bọ́ ṣe ń wo ibi tán so mọ́, mo ní kàn bẹ́rí ẹ̀ so.
Ń rọ, ń rọ, ń rọ, ń rọ, ń rọ.
Ẹni tó bá ti bí idà pààyàn, ó di dandan kan bẹ́ orí ẹ̀ dà.
Adélé, má ṣe báwọn. Kí ló dé?
Ẹ dákun, Ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù.
Àìjẹ̀bù rẹ̀.
Níbi ọ̀rọ̀ dé dúró yìí, ó yẹ kí a mọ̀ wípé ayé èèyàn gbọ́dọ̀ yí o ló ní ẹ yí ohun yẹn padà. Ayé ló ní ẹ yí ohun yẹn padà. Béèyàn bá mọ́ pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan yìí máa fi ilẹ̀ ní gbogbo ìtẹ́ tí ń sọ bò látàárọ̀. Ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ sọ mí, ẹ sọ tuntun.
Àgbọ̀nrín òsínlẹ̀ sì ń jẹ lọ́bẹ̀. Adélé ti kọjá ń tẹ́ ẹ mọ̀ sí tẹ́lẹ̀. Ẹ́ èmi lẹ́ ń fi àṣẹ banu ìgbìgbà dí gbogbo ẹ̀ lẹ́yìn. Gbogbo ń tẹ́ ẹ dè mọ́ra ó ti domi fúùtù fẹ́ tẹ̀.
Kí ni ń ṣẹlẹ̀?
Ẹ wò ó ní báyìí. Gbogbo ilẹ̀kẹ̀ ọrùn yín, ẹ bá ń bọ́ ọlẹ́, mo ti rọ̀ yín lóyè. Ẹ olóyè rẹ.
Kábíyèsí.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Bá ń gbalẹ̀kùn ọrùn wọn.
Kábíyèsí o.
Pick it up. And then.
Action.
Awore bá ń gbalẹ̀kùn lọ́wọ́ àwọn olóyè jàtìjàtì.
Kí wọ́n gba ilẹ̀.
Ẹ dákun, ẹ wá gbà mí. Kí ni ìṣẹ̀lẹ̀?
Lukosi. Ọba ní ọ̀sán adé lọ́ba òsì lọ́sàn.
Ní sùúrù, Fálànà gbọ́ tiẹ̀. Ara ẹni là ń gbọ́.
Nígbà tí èyí ọ̀lẹ̀ yìí o.
Ó tún gbọ́.
Ó ṣeé ṣe bá ń tún ọ sí òwò.
Ṣé ń gbọ́n torí adé ń wí? Ẹ má jẹ́ wọ́n pa àwọn ẹ̀ṣọ́ sí yín kọ́rọ̀ yín ọmọ yìí wọ́ o.
Adélé.
Kábíyèsí.
Ká tiẹ̀ gbọ́ pé ẹ rọ̀ wá lóye ọdẹ, ẹ dákun, ẹ sì jèbùrẹ́ lórí ọ̀rọ̀ ọmọ mi.
Ọmọ èwo? Ọmọ èwo? Èèyàn gbọ́dọ̀ fọkàn mọ́. Wàhálà ọ̀sẹ̀lẹ̀ nínú ìlú yìí.
Wọ́n ti ní ọbẹ̀ orí rẹ̀ ní ọ̀lẹ́gbọ́n àwọn.
Ẹ jẹ́ wọn bẹ́ orí rẹ̀ wò náà.
Fílẹ̀, ó fẹ́ tẹ́ ni.
Ee, òjò fẹ́ rọ̀.
Ẹ ó yá, ẹ bá ti mú wáyé.
Pick it up, pick it up láti bí wọ́n ti dìde, wọ́n bá wọn sọ̀rọ̀. Pick it up and then.
Action.
Sorry, sorry, hold on, you come back here.
Ó ti ẹ̀ ti ní two wọn straight.
Ẹ ti ní two wọn.
Ẹ two wọn ti wà òkè báyìí. Thank you.
Ẹ bóyá kẹ mọ́ ọmọ ọba ń kó wọn sọ̀sọ́ kùsọ̀.
Ẹ Weather please. And action.
Wọ́n mà ní ká lọ́ọ́ lọ gbé orí ẹ̀ dànù.
Ẹ wo kòtò tẹ́ ẹ wá gbẹ́ fẹ́rìn mi lọ́jọ́ sí, irin mi mojú okùn kò bá bẹ̀ lọ.
Ẹ ṣe, ẹ ṣe mí.
And then action.
Action.
Kábíyèsí Adélé, ẹ dákun, mo rí ọmọ mi lórí ìṣòro sẹ́yìn lẹ́wà ń di ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, èmi ni wà ní ṣe torí pé àkì ń jọba ká ṣojú.
Ah, Adélé, ẹ padà. Ah, ọ̀rọ̀ kẹsàn. Ah, ọ̀rọ̀ kẹsàn. Ah, rárá o. Ah, lọ́mọ Olúkòsì. Ẹ wò ó, awọ ẹkùn ní òwe nìkan ìtẹ́ ẹ sùn o.
Ẹnìkan ìtẹ̀sùn ẹ padà o.
Àwa yìí Àwa yìí lólùmọ tó mọ sìgìdì adelé yín.
láàrin ara wa.
Àwa tá a sì mọ yín, a lè gbé yín lọ odò, ká gbé yín sínú omi ká ẹ jọ.
Filẹ̀, ó fẹ́ ṣẹ̀sìn àwọ̀rò ni yóò sì ṣe àyín lẹ́nu.
Ẹ̀ṣọ́ ìdá.
Kí ni ti ń kọjá bá ṣe ń rò?
Ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ̀ dá.
Ipá tá a bá pa ọmọ ẹrú, a gbọ́dọ̀ pọ̀ ọmọ kíní bẹ́ẹ̀. Ibà ọmọ yín ọmọ mi náà ni.
Ẹni bá bímọ ọ̀ràn nípa ọmọ tiẹ̀.
Ẹ dákun, ẹ gbà mí o, èmi mò ń wò yìí. Obìnrin mi kékeré kọ́ yìí ni. Kí ló fà á? Ipò wo ló wà yìí? Kí ló bá débẹ̀?
Ọlásùnbọ̀ kò yẹ lóbìnrin nínú ìlú, obìnrin tó fi ṣépè fóbìnrin ní báyìí lákòókò yìí kó jáde nínú ìlú.
Obìnrin ọ̀tún mọ̀ ni.
Wàhálà máa ń bọ̀.
Ṣé bí ẹ mọ̀ pé Àjàṣà ni ọkọ Sùnbọ̀?
Nígbà kan.
Àjàṣà máa rìn máa yan fáńdá, ó ti dorí ńlá.
Ẹ̀tẹ́ mọ̀ ń bá mi.
Ẹ tún gbọ́, olówó láyé mọ̀, ilẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀ ó ti padà di tiẹ̀ látòní ẹ̀. Ìyìn sì gbúdọ̀ gbọ́ kẹ́ ẹ yọ lẹ́nu mọ́.
Ṣé òun ní jẹ ká ni?
Sẹ́ǹwò mìíràn ni.
Kí ni?
Ń jẹ ká.
Arìndìn.
Ṣé èmi ń jẹ ká ní pick it up?
Action.
Ṣé òun ní jẹ ká ni? Ń jẹ ká o.
Arìndìn.
Ẹ̀ ń wò mìíràn. Ọ̀rọ̀ lásán kalẹ̀ yìí. Kí ló dé? What next? What's land?
Bẹ́ẹ̀ni, ọmọ mi.
Ẹ má ṣe bá àwọn ẹ̀tọ́ ọmọ mi lẹ̀, ẹ dákun.
Jẹ́ n sọ fún ọ, ibi tán di ọmọ rẹ náà mú ìbẹ̀rí ẹ̀ sókè.
Ẹ gbọ́ Adélé, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀hún, èmi ọ̀bá wípé kẹ́ ẹ fi padà síbi tẹ́ ẹ ti mú. Ayé ló ní kẹ́ ẹ yí ọ̀rọ̀ padà o, ẹ yí padà kíákíá. Béèyàn bá mú ọ̀pọ̀ lọ tí ọba jọ kọ̀ǹkọ̀, ṣé béèyàn máa fi ilẹ̀ ni? Wọ́n bẹ orí ọmọ Lukosi. Ètò ẹ ti ń sọ látàárọ̀ nù o, gbogbo àti gbogbo ètò ẹ ti ń sọ látàárọ̀, ẹ padà kẹ́ ẹ yí padà, ẹ yí padà, ẹ sọ mí, ẹ sọ mí.
Àgbọ̀nrín ẹ̀sìn lẹ̀ ṣì ń jẹ lọ́bẹ̀. Adélé èsì ti yàtọ̀ sí tòní. Gbogbo ẹ̀ ń ta fọ̀sẹ́lá, ẹ̀ ńlá nǹkan ìgbàdí gbogbo ẹ̀. Ó ti domi fútù fẹ́ tẹ̀. Ní báyìí, ẹ bá ń bọ́ lẹ́kẹ̀ẹ́ ọrùn yín lẹ̀, ó ti rò yín lóye. Awo rere.
Àbí èso
Gbangbalẹ̀.
Olóyè ọ̀tún, ẹ̀gbọ́n tí wọ́n wí.
Àwo.
Ẹ̀gbọ́n tí wọ́n wí.
Sẹ́yìn lẹ́ ń bẹ lẹ́rìí oró rẹ̀.
Ẹ̀bọ ilẹ̀ ẹ̀bọ àbí kí n bọ̀.
Ṣé àtàwa obìnrin náà
àbí?
Ẹ̀mú tọ̀wọ́ wà, ẹ̀mú tọ̀wọ́ wà, ẹ̀ má láfíà. Ẹ̀yin náà ti dèèyàn aráàlú lásán ni yín báyẹn, ìṣòlóyè náà ó.
Lọ́dọ̀ tìyín, lọ́dọ̀ tìyín.
Má láfíà.
Ọ̀rọ̀ yọ lẹ́yìn o, ọ̀rọ̀ yọ lẹ́yìn o.
Ọba ànígbá láfíà.
Ní sùúrù.
Ó dá lọ́rùn àṣẹ ọba ní o.
Fálànà gbọ́ tiẹ̀.
Ẹ kò burú, ẹyọ tọwọ́.
Tara ẹni là á gbọ́.
Ẹyọ ọ̀lẹ́kẹ̀ wà wọ́n náà ẹ ti kú olùlóye lásán. Ọtí ẹ̀ wá bọ́ tiẹ̀ náà.
Ẹ̀yin lẹ́ ń bẹ lẹ́yìn
Bọ̀ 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 wọ́n bọ̀ fúnra mi o.
Àdèlé káká tiẹ̀ gbọ́ pé ẹ tiẹ̀ gba oyè lọ́rùn wa. Ẹ dákun, bó lè fẹ́ sọ̀rọ̀ ọmọ mi sí.
Láti nìkan bẹ́rí ẹ̀ sógun.
Ọmọ wo, ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, inú tiẹ̀ ń bí mi báyìí, ẹ tó bẹ́ẹ̀ orí ọmọ nsógun nílùú yìí, nílùú yìí.
Orí dìde. Again. And then action.
Nílùú yìí, nílùú yìí, àwa yajú lẹ̀, tàlùbọ́ máa kó sí alójú. Wò ó, jẹ́ kí wọ́n bẹ́ orí rẹ̀ wò, jẹ́ kí wọ́n bẹ́ wò. Ọ̀dà tá mò ń wò yìí, obìnrin mi kékeré kọ́ lélẹ́yìí ni. Ẹ jọ, kí ló wá dé kò tọ́wọ́ yìí?
Bẹ́ẹ̀ sọ̀tọ̀, obìnrin tán fi ń ṣépè fòbò ní báyìí, olú ẹ̀ mú mi kó jáde nínú ìlú.
Ooru ìyàwó tèmi.
Obìnrin ọ̀tún.
Ṣé bẹ́ẹ̀ yín mọ̀ pé Àjàṣà lọ́kọ arábìnrin?
Gbà mí ìran kan.
Àjàṣà ó ti dòmìnira.
Dáńsákì o.
Yan fanda.
Dáńsákì o.
Èyí ò lé ní ìkejì, owó lówó láyé mọ̀, ilẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀ ó ti padà di tiẹ̀ látòní. Èyí sì tún fẹ́ gbọ́ pé yọ lẹ́nu mọ́.
Ẹ dákẹ́ wọ̀nyẹn. Hey! Be quiet.
Keep short.
Continue.
Action.
Ìyìn tún fẹ́ gbọ́ pé lọ yọ lẹ́nu mọ́.
Ẹ olóyè, ọmọ yìí, ọmọ mi, ọmọ yín náà ni. Ẹ jèbùrẹ́.
Ẹni bímọ ọ̀ràn ló pọ̀. Sórí ọmọ ẹ bó ṣe wà lórí ìṣòro, ó di òbí ẹ̀ so.
Olóyè mọ̀ sẹ́wà ẹ̀dá kan sánú mi. Ọ̀ká tó sọ àjẹ̀dẹ̀ kú tí mi lórí jìgìjì.
Ẹ lọ ṣe good bye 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 sí.
Ayé ló ní ẹyí gbogbo tẹ̀ ń sọ ń padà, ẹyí padà kíákíá ni. Bẹ́ẹ̀ bá mọ́pọ̀ lọ tí ọba jọ kọ̀ǹkọ̀, wọ́n á máa gbé lẹ̀ ní ọkọ̀ jọra wọn. Ọmọ olóyè.
Olóyè ọ̀tún àgbọ̀nrín èsì lẹ̀ ń jẹ lọ́bẹ̀. Adélé ti yàtọ̀ sí tọjọ́ òun. Ẹ gbogbo àfọ̀ṣẹ, gbogbo ìgbàdí kankan. Ó ti tómi òfútù fẹ́ tẹ̀. Ẹ jẹ́ tí wọ́n á sọ fún yín látàkókò ìlọ, mo ti rọ̀ yín lóyè, ẹ máa bá mi bọ́ lẹ́kọ̀ọ́. Ẹ awo bá ń gbalẹ̀. Gbalẹ̀ kí ọ̀run.
Ẹ dúró náà.
Àwọn olóyè jáde.
Ẹ̀yin náà ó sì ṣe bó ṣe.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Ní sùúrù Fálànà gbọ́ tiẹ̀. Tara ẹni là á gbọ́.
Ẹ yọ̀tọ̀ lẹ́kẹ̀ lọ́wọ́ rẹ̀.
Òbílẹ̀ jẹ́ gbogbo.
Ojú yín ti wálẹ̀ báyìí.
Mẹ́lọ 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 padà báyìí.
Ó yá, ẹ jókòó.
Wọ́n ní ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀, ẹ jókòó sílẹ̀ lẹ̀.
Ẹ fi kalẹ̀ sí.
Sórí àpèrè wa.
Wọ́n gbé gbárùn fún ọ, mọ̀ bá tó gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu rẹ. Wọ́n gbé gbárùn fún yín. Ẹ yá wèrè ni àbí wèrè lọ́yà yìí? Ẹ̀yin akúrarí olórí burúkú yìí, ọjọ́ wèrè.
Ẹ kú mi director, sorry, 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 sorry.
Sorry.
Ọjọ́ dìgbò olúkí wọnú àpárá.
Ẹ jọ̀ọ́ bá mi dìde sókè, ẹ má bínú. Director, ẹ má bínú. Director ló fà, ẹ má bínú. Stand by. Make up sẹ́yìn. Pick it up.
Ẹni ò gbọ́ pa. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú.
And then.
Action.
Àṣọ ológun wá wá ní ń bọ̀ lọ. Ọ̀yà ẹ jókòó, wọ́n ní ẹ jókòó, wọ́n ní ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀.
Sórí àpèrè wa.
Tí wọ́n bá gbẹ́gbàánu fún ọ, ẹ̀yin olórí burúkú yọ̀jọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ìṣẹ́gbẹ́sẹ̀gbọ́n rédèrèdè gbàjámọ̀ olòṣì ń bọ́lọ́sì rìn olórí burúkú gbogbo ń sọ̀rọ̀ ara wọn ẹ gbàdújẹ́ máa lórí ẹ lérí iṣẹ́ àṣírí yín tú. Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn, ẹ jẹ́ kí wọ́n fẹ́ tí wọ́n gbọ́n tó kù.
Ṣé wá rí i pé ẹni tọ́lọ́run ò dá ni ò lè mú?
Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá.
Pick it up.
Action. Elédùwà, ẹni tẹ́lẹ́dùwà ò lè mú kò tí ì dá. Action.
Ṣé wá rí i pé ẹni tẹ́lẹ́dùwà ò tí ì dá
Tí ò lè mú.
Ẹni tí pa Ẹlẹ́dùmarè ọ̀ká kè
Wọ́n bá yín wá ní 90 tẹ̀fẹ́ yà.
And.
One sec.
Ẹni tọ́lọ́run pè.
Ẹni tí pa Ẹlẹ́dùmarè ọ̀bá ká
Ọlọ́run ọba.
Ilé tí wá wá.
Still rolling. Cut.
Pé ẹni tẹ́lẹ́dùwà ò lè dá.
Ẹni tó lódùmarè ọba kápá kè tí ì dá.
Ṣé wá rí i pé
Kò ní dá.
Ó yẹ tún mú brush it up.
Action.
Ṣé wá rí i pé ẹni tẹ́lẹ́dùwà ò lè mú kò tí ì dá, kò tàfà sókè yìí ló borí. Ẹ́ gbogbo eléyìí tẹ́ gbénú òkùnkùn ṣe ló ti mọ kedere, ẹ̀yin èèyàn jáde. Ní báyìí, aládé ò gbadé, onírùkẹ̀rẹ̀ agbábùkẹ̀, ọlọ́pàá àṣẹ àgbà ọ̀pá àṣẹ. Aládé ó ti ṣetán tí ó gbà pọ̀.
Ẹ rọra délé o, ẹ rọra délé o. Ẹ lọ má wà ní má wà lẹ́yìn yín, adélé má wà lẹ́yìn yín. Ẹ tí ì rí kankan, ẹ ì rí kankan. Ń gba ọ̀pá àṣẹ adélé gbàrúkẹrẹ.
Kí lẹ̀ ń wò bí? Àdèlé, ẹ kú ètò.
Freeze bàbá, bẹ́ẹ̀ bá dín kólẹ̀ kẹ̀sí lọ́rùn, kí lẹ̀ ń wò bí?
Bọ́, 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 bọ́.
Ẹ wo arìndínlẹ́sìn pé àbí.
Yá bá ilẹ̀ rẹ̀ wọlé.
Action.
Àdèlé, ẹ kú ètò, ẹ kú ètò. Ẹ Adélé, ẹ̀yin ẹgbà yìí sọ́rùn. Ọmọ ọlálọ́lá yẹ. Ẹ dákun, ẹ̀yin wèrè, kí ló dé? Kí lẹ̀ ń wò sẹ́ẹ̀ mọ́ ń tọ́kù? Ẹ kẹ́gbẹ̀ fún kábíyèsí. Kábíyèsí o. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí. Kábíyèsí, ẹ fara hàn wọ́n, ẹ fara hàn wọ́n. Tí mo bá gbọ́ hà lẹ́nu rẹ, bí mo bá gbọ́ hà lẹ́nu rẹ, ẹ jẹ́ wọ́n bàbá, ẹ jẹ́ wọ́n bàbá kọ́ máa fetí wọn kọ́. Bí mo bá gbọ́ hà lẹ́nu rẹ, tí mo bá gbọ́ hà lẹ́nu rẹ, wọ́n pẹ́ káwọn ẹ̀ṣọ́ náà ọ́, kí wọ́n bá ọ jẹ́ bí omi. Ìkọ́ tí ọ̀pá ọ́ lòún wù ó pinlẹ̀ léye. Ikọ́ ní polóńgì ni.
Take the freeze freeze crate yẹ.
Ẹ jọ̀ọ́, bá a bọ́ àga yẹn jọ.
Ikọ́ ní polóńgì ni.
Náà bàbá, kẹ́ ẹ jókòó kí ọba ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀.
Ìsàlẹ̀ díẹ̀, mo ní ìsàlẹ̀, mo ní ìsàlẹ̀ kẹjọ kẹ.
Má.
Kẹ́ ẹ máa fetí
Ó ní ẹ.
Ẹ Ẹ lè ṣí ẹ filẹ̀.
Pick it up. Pick it up. Fẹ́mi, ọwọ́ rẹ̀, ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀.
Ilẹ̀kẹ̀ tẹ́ ẹ yọ gan mi ìfẹ́ kẹ́ ẹ yọ.
Pick it up.
Ẹ̀yin náà.
Jọkẹ́ kún bẹ́ẹ̀ díẹ̀. And then.
Action.
Awore.
Kábíyèsí, kábíyèsí. Ikọ́ tí a pọ̀ lòun, ikọ́ ní pológbò, ikọ́ ní pológìní. Ò lè bọ́, ẹ sọ̀rọ̀ sí ẹ létí kí wọ́n gbọ́, kábíyèsí.
Ṣe rojú ayé bí ẹ̀yin afojújọ tá a fìlú lé lọ́wọ́, ẹ̀yin lẹ́ ń bàlú jẹ́.
Ní jẹ́ fojú jọ.
Ẹ̀yin tá a fojú jọ.
Ẹ̀yin tá a fojú jọ, tá a kólùlé lọ́wọ́ lẹ̀ ń bàlú jẹ́ yìí o.
Lọ́wọ́ lẹ̀ ń bàlú jẹ́ yọ̀yá.
And then.
Action.
Ẹ rojú ayé bí ẹ̀yin tá a fojú jọ tá a gbèlú lọ́wọ́, ẹ̀yin náà lẹ́ ń bàlú jẹ́.
Tá a kó tá a gbẹ́lú lé lọ́wọ́, ọ̀yọ̀yọ̀ gbẹgbẹgbẹ mi ò ní bàjẹ́ fún ẹ o.
Action.
Ẹ rojú ayé bí ẹ̀yin tá a fojú jọ tá a kólù lé lọ́wọ́, ẹ̀yin náà lẹ́ ń bàlú jẹ́. Àkọ́kọ́ àṣẹ mi rèé.
Kábíyèsí.
Lópin ìgbà tí mo ti dórí àpèrè bàbá mi.
Níwọ̀n ìgbà tí iná kò tọ́.
Action.
Àkọ́kọ́ àṣẹ mi rèé, níwọ̀n ìgbà tí mo ti dórí àpèrè bàbá mi. Èyí tá mọ̀ ṣe ètò ìlú tẹ́ ẹ̀ ní jẹ́ káwo wá jókòó tì wá ń bẹ̀. Láti òní yìí lọ, awo.
Kábíyèsí.
Àjọ máa ṣètò ìlú yìí.
Ah, kábíyèsí o, kábíyèsí o. Mo ṣépè fún yín. Orí yìí fún ẹ lọ sí kábíyèsí. Orí yìí fún
Mo mọ̀ pé inú gbogbo
Ẹ dákẹ́ ariwo.
Inú yín ò lè dùn sí torí ìjẹkújẹ tẹ́ ẹ̀ ń jẹ, tẹ́ ẹ sì mọ̀ báwo ò ní gbáwù rẹ̀ fún yín. Torí rẹ̀ lẹ́sẹ̀ ní kó mọ̀ bá wa máa jókòó papọ̀ ń bímọ.
Kábíyèsí, ẹ ṣeun, ẹ rí àtá.
Ṣùgbọ́n láti ìsìn lọ, bí ó ti rí mo wí hùn. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, gbogbo ẹ̀yin kíní burúkú wọ̀nyí. Awo.
Kábíyèsí.
Kán kó wọn lọ́nu túbú.
Ẹgbẹ́ ayé yìí bàjẹ́ kó kọ̀tá.
Kán lọ wà á bẹ̀.
Ọ̀dà bá.
Tá fi ronú pa èèyàn míì tó tún ṣeé ṣe tó bá.
A fi ronú àwọn míì.
Ọmọ oyè mi.
Ọmọ.